Ọba àlàyé tó ṣẹ̀ sófin ti tọrọ àforíjì lọ́wọ́ ìjọba o, ó lóun ò ní í ṣe bẹ́ẹ̀ mọ́. Olú tìlú Owódé Ẹ̀gbá níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé nípìnlẹ̀ Ògùn, Ọba Kọ́láwọlé Sówẹ́mímọ́, tí àwọn aláṣẹ ìjọba àpapọ̀ fẹ̀sùn kàn pé ó ń tàbùkù bá owó náírà ilé wa níta gbangba láìpẹ́ yìí, ti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo èèyàn àtàwọn aláṣẹ ilé wa pé kí wọ́n ṣàforíjì fóun. Ó lóun ò tún ní dán irú àṣà pálapàla bẹ́ẹ̀ wò mọ́ láé. Àìpẹ́ yìí ni fídíò kan gba ìgboro kan níbi tí ọba ọ̀hún ti ń náwó fún gbajúmọ̀ olórin fújì ní Wàsíù Àyìndé Kwam One lójú agbo lásìkò tí ọ̀kan nínú àwọn olórí rẹ̀ ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Lẹ́yìn tó ná bọ́ńdú owó lóríṣìíríṣìí tán ló ṣẹ̀ṣẹ̀ wàá so àwọn kan pọ̀ bí ìlẹ̀kẹ̀ tó sì gbé e kọ́ ọkùnrin onífújì náà lọ́rùn. Ọ̀rọ̀ ọ̀hún sì ya gbogbo àwọn àlejò àti èrò ìwòran tí wọ́n wà lójú agbo náà lẹ́nu gidi. Àkọ́kọ́ ni pé pẹ̀lú pé àwọn aráàlú ń tara pé kò sówó níta lásìkò yìí, níbo gan-an ni ọba ọ̀hún ti rí adúrú owó tó ná tó fi wá sọ náírà di ṣéènì tó gbé e kọ́ olórin lọ́rùn níta gbangba? Lórí ohun tí ọba ọ̀hún ṣe ló mú kí àjọ kan tó ń la àwọn aráàlú lọ́yẹ̀ nípa ohun tó yẹ kí wọ́n mọ̀ ṣe àti bí wọ́n ṣe lè gbé ní àlàáfíà, National Orientation Agency (NOA), fi kọ lẹ́tà ìkìlọ̀ pàtàkì kan sí ọba ọ̀hún láìpẹ́ yìí, tí wọ́n sì sọ fún un pé kò gbọ́dọ̀ tún sán irú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́ rárá. Kódà wọ́n sọ ọ́ débi pé ẹ̀wọ̀n ní ìjìyà ẹ̀ṣẹ̀ ohun tó ṣe yìí bí àwọn bá fẹ́ fìyà rẹ̀ jẹ, ṣùgbọ́n nítorí pé wọn kò bá a nídìí ìwà pálapàla bẹ́ẹ̀ rí làwọn ṣe fi èyí fà á létí gidi. Lórí ohun tó ṣẹlẹ̀ yìí, Ọba Sówẹ́mímọ́ ti forí adé bẹ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí pátá àtàwọn aláṣẹ ìjọba ilé wa pé kí wọ́n ṣàforíjì fóun lórí ìwà ìbìkítà tóun hù sí owó náírà ilé wa níta gbangba. Ọba Sówẹ́mímọ́ ní bí ẹlẹ́jọ́ bá ti mọ ẹjọ́ rẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ làwọn àgbà máa ń wí. Kò sí àwíjàre kankan fẹ́ni tó fi aṣọ ọlọ́pàá gba pààrọ̀. Mo gbà pé lóòótọ́ ni mo jẹ̀bi àwọn ẹ̀sùn gbogbo tí wọ́n fi kàn mí yìí. Inú mi ló dùn jù lásìkò tí ọ̀kan lára àwọn olórí mi ń ṣayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Èmi nìkan kọ́ ni mò ń tẹ owó náírà yìí mọ́lẹ̀ lójú agbo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlú mọ̀ọ́ká táwọn èèyàn ń ṣọ́ lójú méjèèjì, orí mi wú kọjá iṣẹ́ ọwọ́ mi. Fún àwọn kọ̀ọ̀kan tó mọ̀ mí dáadáa, mi ò ṣayẹyẹ kankan láti nǹkan bí ọdún 13 sẹ́yìn. Mo rí ayẹyẹ ọjọ́ ìbí olórí mi yìí gẹ́gẹ́ bí nǹkan tí mo ní láti ṣe ni. Inú mi sì dùn gidi pé àwọn èèyàn tí mo fìwé pè gbogbo ni wọ́n wá síbi ayẹyẹ náà. Mi ò mọ̀gbà tí mo bẹ̀rẹ̀ sí náwó bí ẹlẹ́dà lójú agbo ọ̀hún, débi tí mo tún lọ gbé ṣéènì kan tí wọ́n fowó ṣe sọ́rùn olórin ọ̀hún níta gbangba. Ní kúkúrú, mo fi àsìkò yìí tọrọ àforíjì o lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátá àtàwọn aláṣẹ ìjọba ilé wa pé irú nǹkan bẹ́ẹ̀ kò tún ní wáyé látọwọ́ mi mọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.